Ẹ̀yin èèyàn wa, eléyìí ní agbára o, eléyìí ní agbára. Nǹkan tá à ń sọ náà lélẹ́yìí pé kí àwọn ọba wa káyé mọ́ forí adé wọlé. Ọba kan lélẹ́yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n rán ní ẹ̀wọ̀n ọdún 4 ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n ọdún 4 ni wọ́n rán ọba yìí pé kó sì lọ sinmi díẹ̀ ná fún ọdún 4 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára. Kí ló ṣe ni pé ọba yìí gba owó kan, owó rọ̀gùnrọ̀gùn, $4.2 million ní owó yìí, ní owó Amẹ́ríkà, ní dọ́là, nítorí pé wọ́n ló gbà ní àkókò COVID. Kí wàá lọ́ba yìí fi owó yìí ṣe? Ó gbà náà ni wọ́n fi sararindin ní Nàìjíríà, gẹ́gẹ́ bí gbogbo ìwé ìròyìn ṣe gbé lónìí. Ẹ bá gbọ́ bí wọ́n ṣe sọ. Wọ́n ní Apẹ̀tù of Ìpẹ̀tùmọdù, ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ṣẹlẹ̀ o. Ọba Joseph Olóyèdè has been sentenced to more than 4 years in prison ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Olóyèdè, 62, who was old dual US and Nigerian citizen and reside in Medina, Ohio, was on August 26 handed 56 months in prison by U.S. District Judge Christopher A. Boko. According to the U.S. Attorney Office for the Northern District of Ohio, in a statement on Tuesday, the monarch was also ordered to serve 3 years of supervised release after imprisonment and pay $4,408,543.38 in restitution. He also forfeited his Medina home on Fourth Road, which had acquired proceed of the scheme. Ṣe tún gbọ́ báyìí? Nǹkan tí ọba yìí ní gan, wọ́n ní yóò fara gbá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, torí pé nǹkan tí ọba yìí ṣe, ó jẹ́ nǹkan tí ó ní agbára. Nǹkan tá a máa ń sọ náà nìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wípé káwọn ọba wa kí wọ́n máa mọ̀ bí wọ́n ṣe máa hùwà, torí wípé igbákejì Olódùmarè ni wọ́n, wọ́n sì gbọ́dọ̀ máa hùwà tí ó máa mú kí ẹ̀yẹ àti àpọ́nlé kó máa bá orí àpèrè tí wọ́n ti ń jọba. Ọba kan lélẹ́yìí ò tó tì mọ́lé, Apẹ̀tù of Ìpẹ̀tùmọdù, wọ́n ní yóò lọ fi ẹ̀wọ̀n ọdún 4 gbá ara pẹ̀lú iṣẹ́ àṣekára.
Ará Ìpẹ̀tùmọdù àtàwọn ọmọ Ìpẹ̀tùmọdù pé kí wọ́n lọ béèrè àwọn ìdílé wo lóye máa kàn báyìí, kí wọ́n tètè mọ́mọ oyè jáde, wọ́n mọ́mọ oyè jáde kí karambani tó dé látẹ̀wọ̀n, kọ́ba ti wà nípò, kọ́ba ti wà nípò, torí kò lè possible, kò lè ṣeé ṣe, a lè gbà wípé kó wá dé látẹ̀wọ̀n kó wá gorí ìtẹ́. Àwọn ọba tí wọ́n lọ sẹ́wọ̀n tí wọ́n wá gorí ìtẹ́, àwọn ti lọ tipẹ́. Wọ́n ní ọba kan wọ́n ló wà ní Canada báyìí, pé tí àwọn èèyàn sọ pé ó ti ṣẹ̀wọ̀n ní Canada ńgbà kan kó tó wá jọ.
Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ọ̀rọ̀ kan tún lélẹ́yìí tí ó ti ń jà rìnrìn lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀. Òun náà ni wọ́n ti wá jáde, táwọn àgbààgbà ti wá jáde tán o. Kí ni wọ́n sọ gan-an? Ìyẹn gan náà ni mo ṣe tún gbé wá o. Kí làwọn àgbààgbà sọ ni wípé kí Ọọ̀ni rìṣà ká má bà bínú, wípé bàbá ni bàbá ó sì máa jẹ́ lọ́jọ́kọ́jọ́ o. Ẹni abálábà ni bàbá, bàbá ni bàbá ń ṣe, wípé kí Ọọ̀ni rìṣà kẹjọ ká má bà bínú o, pé Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ lọ túbà o nílé Ifẹ̀, pé láì ṣe bẹ́ẹ̀ wọ́n tàpá sí orísun wọn ni o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, bàbá yìí ló sọ ọ́. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ lọ, pé ọmọ ò ní ga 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 kó ju bàbá ẹ̀ àbí bàbá bàbá ẹ̀ lọ, ilá kì í sì ga kó ga ju onírè rẹ̀ lọ o. Tó tó ṣe bí òwe ẹ̀yìn àgbà. Àwọn bàbá yìí ló sọ ọ́ wípé Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ lọ sílé Ifẹ̀ láti lọ túbà lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀. Òun náà ní nǹkan tí bàbá yìí sọ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ jọ̀ọ́, bá like ètò yìí, ẹ bá share rẹ̀, ẹ bá wa pín, ẹ jẹ́ kó máa lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ like, ẹ share rẹ̀, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Always subscribe for more updates. Thanks for watching.
Lábùkù ni ó dà. Ẹ dákun, gbogbo ọmọ Ọ̀yọ́, ẹ bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀, ẹ bá wa bẹ Aláàfin Ọ̀yọ́ kó ṣe sorry sí Òtúfẹ̀ tí mo bá nù, kó ṣe sorry sí Olúfẹ́ Àbùrẹ́ ọmọ adábọ̀ yìí dédé kẹmọ. Ẹni kí Aláàfin Ọ̀yọ́ Ọ̀wá Adé Akeem Ọ̀wá Adé, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ẹni kó ṣe sorry sí Òtúfẹ̀ o. Ìkọjá àyè ti dé o, ìkọjá àyè lélẹ́yìí ohun orí kẹ̀kẹ́ kí Ọ̀yọ́ kó condition Ifẹ̀ ha. Ee, gbogbo ẹ̀yà bàbá Yorùbá, ẹ̀dẹ̀ lájúlẹ̀, ẹ̀dẹ̀ wọ ẹ̀fọ́hùn ẹ̀fọ́hùn.
Ṣé nígbà tó bá dìjà bìlù? Ṣé nígbà tó bá dìjà asán? Ṣé nígbà tá a bá kó òun fẹ̀ jáde? Ha! Olúwo lẹ́ fi gbé, olúwo lẹ́ fi irun tó ń bọ̀ yìí. Abẹ́yẹ ará Ọ̀yọ́ ti gbàgbé pé tí èèmọ̀ bá wọ̀ lulẹ̀ ní olè má tètè dáàfin, olùgbé ìlú náà ló kọ́kọ́ jẹ̀yà náà. Ìlú tí èèmọ̀ bá ti wọ̀, olùgbé ìlú ní kọ́kọ́ jìyà bẹ́ẹ̀.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.